Less than ṣé máa kì í ṣe ṣá? Ó ti ṣe ń jà lọ.
Ẹ wò ó, ẹ tún wò, ẹ lùkẹ́. Èmi Wigman, mo gbé tuntun dé ara kiri já wá dùn mí o. Oyin, oyin o, oyin o, oyin o. Olúọ̀run, olúọ̀run, owó wọlé, owó jaburata. Kíkú má pa mọ́ dà mí o, jẹ́ kí n kórè délé. Oyin máa rẹ o, oyin máa rẹ o, oyin máa ajé wọlé mi, àlùbáríkà rẹ o, ìrètí dé o, oyin máa rẹ o, oyin máa rẹ o, oyin máa rẹ o. Adùn ní tèmi, adùn ní o, adùn ní tàwa. Bóyá bó pẹ́. Ibi tí n bá lọ, lókè lókè ní màmá lọ. Blessing shall follow me everywhere I go. Showers of blessing follow me. All I want is more money. I no wan hear say píkàdá. Credit alert is all I want. EFCC yóò máa ní káwa mọ́lé. Àmànírógun kárí ṣìkà. Oyin máa rẹ o. Oyin máa rẹ o. Ajé wọlé o. Àlùbáríkà rẹ o. Owó kó máa lọ fẹ́lẹ́fẹ́lẹ́. Ajé mo fẹ́ o. Owó lọ́wọ́ mi. Owó kàbúrata. Best time fún mi string yẹn o. Fún mi string yẹn o. Best time. Bàbá mi fà sọ. Ó pọ̀. Fún mi string yẹn dáadáa. Mo fẹ́ kó máa gbọ́ ní Dubai, everywhere in the world. Yeah. I'm a blow. Olúọ̀run, Olúọ̀run, kówó wọlé. Ikú má pa mọ́ dà jẹ́ ká kórè délé. Oyin máa rè o, oyin máa rè o, oyin máa rè o. Èsì ayọ̀ la máa gbọ́ o. Nílé wa, nílé everybody, nílé lóko, lóko lódò. Oyin, oyin abáwa kalẹ̀ o. Kó máa lọ lẹ́sọ̀lẹ́sọ̀, lẹ́sọ̀lẹ́sọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá mi sí o. Ẹ ṣé màmá mi, ọ̀tẹ̀ bí mi sáyé. Mr. Delano, thank you. Ìfẹ́ Olúwa kó ló tó ẹ. Ọmọlọ́wọ́ yẹn o. All my fans, artists, bloggers, no owe you. Gbogbo DJ, àwọn hype man, mo dúpẹ́ lọ́wọ́ yín. All producers, sọtún ṣorí fún mi o. Harvester Company, ó owe you. Mi ò lè gbàgbé yín o. History and diplomatic studies ní OOU. Ní mo wá, ní mo fi mọ̀ tán láyé. Omozadi, Spider, Coach Shayo, Olùtókì Pius, Biggie, Father Josh, New Genesis o. Ọmọ Mr. T, Mr. T tó yẹ báyìí mi Mr. T, BJ. Ẹ ṣé, ẹ ṣé, mo kí yín, mo kí yín, kí yín, Dr. Mọ́gbọ́láhùn. K1 The Ultimate, báníyàn. Ṣe bá gbọ́rin ní ẹni rẹ̀, èmi ọmọ yín mo ṣe o. Èmi Wigman Wigman, ọmọ yín ló ṣe o. Fẹ́ blow.
Dextan Production.